Àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o. Àwíkòkò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ilé ọ̀dà ọ̀dẹ̀ òdùn bí ṣe lè dá sọ̀ọ́dẹ́ dùn, kì í ṣẹni tá a bá lóde ijó. N tó mú mi tí mo fi wá ilé dáa ni o. N tó mú yín tẹ́ ẹ fi ń gbọ́ mi, tẹ́ ẹ fi ń wò mí, ọ̀dẹ́ dùn ni. Ọ̀dẹ́ wọ́n mọ̀ dùn ni, kò ní kan láṣẹ Èdùmàrè. Mo kí pẹ̀kú dédé àkókò yìí níbikíbi táfẹ́fẹ́ kínní ń fẹ́ dé, níbikíbi tẹ́ ẹ ti ń fìfẹ́ wò mí, níbikíbi tá a ti jọ láǹfààní láti máa gbọ́ra wa. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ilẹ̀ káàárọ̀ òjíire kò ní bàjẹ́, kò ní dàrú láṣẹ Èdùmàrè. Gbogbo apáta ńlá máa rí tajé ṣe. Now, àkàndá kí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ṣẹ́ẹ̀ní pé àṣejù arákùnrin pọ̀ jàre. Yorùbá mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé. Wọ́n ní bálàǹtakùn ọ̀bá yí pàrà bí ọ̀bá yé pàrà bíi tí ràn wú sí, òwú ẹ̀ ò ní sáláì nípọn. Wọ́n wá ní bálágbẹ̀dẹ bá ń lurin lójú kan, àmì bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní bọ́wọ́ ọ̀bá sunlẹ̀ tí ò sun ẹnu, bọ́wọ́ ọ̀bá sun ẹnu tí ò sunú àwo, ẹni tí ń jẹun máa yó. Ó túmọ̀ sí pé ẹni tí ń pè ọ́ dákẹ́, bí ọba lọ ń gbàgbọ́ ya etí rẹ̀ ọkàn wulẹ̀ dín ni. Kókókó la sì rán fàdí tí kó má bàa dogun, kó má bàa dọ̀tẹ̀, kó má bàa dọ̀ràn náà la ṣe ń pariwo kankankan tán-tán-tán wípé ilẹ̀ káàárọ̀ òjíire, ìdìde sókè rẹ̀, gíga rẹ̀, àlàáfíà rẹ̀, ìdẹ̀rùn rẹ̀, ọwọ́ tèmi àtẹ̀yìn ló wà. Ìdí ni pé àgan lọ̀rọ̀ lù kò ṣeé dágbé, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọba sálátìlẹ́yìn fún ni mo ṣe pé ijó àjùmọ̀jó nígbà yìí kíkọ́ níjó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Eégún tó bá ní baba nígbẹ̀jọ́ ní jìjà gbòòrò, ànìkànrìn ní sọ méjò lófò. Bọ́ká bá síwájú kí sèbí ọ́ tẹ̀lé, kójòlá paramọ́lẹ̀ mọ́nàmọ́ná jomijòkè abìrù sóró kí wọ́n máa fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ bọ̀ lẹ́yìn. Ẹ gbọ́, ta ni yóò wà rìn ẹ, ta ni yóò wà rìn ẹgbẹ́ òjò nínú ẹlẹ́gbẹ́ ọdẹ? Kò sẹ́ni tó jẹ́ dẹ́rù ẹ̀ wò lélẹ̀, tó túmọ̀ sí wípé ká níran ọmọ aládé, ọmọ kú òtún òjíire, Gbogbo wa fohùn ṣọ̀kan, àjọrìn lógùn tó àjọrìn lọ́nà kan, àjọ pa ìtọ̀pọ̀ ìbá ti hó ṣùkùṣùkù. Tó bá ti kúrò níbi tá a wà yìí, gbogbo eléyìí tá a fi ń pariwo ìjọba ní o, ààrẹ ní o, ìjọba ní o, sẹ́nétọ̀ ní o, gómìnà ní o, ìgbàdógójì ìrọ̀ wájà, ìgbé ayé wo ti tẹ̀síwájú. Torí pẹ̀lú nǹkan á ti jọ mọ ọjọ́ iwájú wa, ibo la ń lọ, ibo la ń rè, ibo ni ká gbẹ́sẹ̀ sí, ibo ni ká yà sí, kí ni yóò tún kàn létò wa individually, collectively, ọ̀nà wo la fi lè dàgbàsókè gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ẹ̀yà, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tọ́lọ́run ọba mi dá láàyè ọ̀tọ̀. N ló fi wá ń yà wá lẹ́nu pé a rí irú àwọn ọba kan láàrin wa tó jẹ́ pé ìyapa tí wọ́n ń fà ó pọ̀ ju ìrẹ́pọ̀ tí wọ́n ń wá lọ. Nínú ẹ̀ ńlá rí àwọn ẹlẹ́sìn kan láàrin wa tó jẹ́ pé ìyapa tí wọ́n ń fà ó pọ̀ ju ìrẹ́pọ̀ tí wọ́n ń fi sáàrin wa lọ. Ẹlẹ́sìn tí bá ti ń takò ẹlẹ́sìn kejì kò fẹ́ ìrẹ́pọ̀. Ọba tí bá ti ń ṣe tánàdí ṣe kéta bú ọba ẹgbẹ́ ẹ̀ kò yẹ nípò ọba, kò yẹ láládé. Bàbá wa sọ wípé Oòduà ń bàbá wa, Oòduà ní bàbá wa, tí wọ́n wá sọ wípé èpè ń jàrán Yorùbá inú wa yìí kò. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a fi ń pe Àfọ̀njá lọ́dàlẹ̀, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà tún ti ń ṣẹlẹ̀ o. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ o. Ìtàn fẹ́ túnra rẹ̀ kọ, gẹ́gẹ́ báwọn òyìnbó ṣe sọ pé history want to repeat itself. Now, mo fẹ́ padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sokoto tí bàbá wa Aláàfin lọ. Kennedy òní wípé bàbá sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé mọ̀ pé ìpele ìpele lásọ àlùbọ́sà, ètò ètò lọ́mọ yan gan, ìpele ìpele kọ̀ọ̀kan ni mò ń mú wá, kó má bàa pọ̀ jù, kó má bàa sú ẹ̀yin tẹ́ fẹ́ wò ó, kó má bàa sú èmi tí mo fẹ́ sọ ọ́, torí pé ṣókí ṣókí tá lọ bí oge. Now, kí ni bàbá sọ lọ́dọ̀ Sultan? Gbólóhùn kan náà ló gbé mi wá. Wọ́n ní Ọ̀yọ́ rán àwọn wá, àwọn náà wá láti wá seek collaboration Sultan of Sokoto. Mo kọ́kọ́ wá béèrè lọ́wọ́ ara mi, ìdàgbàsókè kíní ń bẹ ń Sokoto ta fẹ́ seek collaboration sí fún? Ṣé solar power ní Sokoto ti generate tó lè tanná fún gbogbo Sokoto, tá wa sọ wípé òkè ò bẹ́ẹ̀ ṣe dálẹ̀ ń bí o, àfẹ́kẹ́ bá wa dálẹ̀ lọ́dọ̀ wa náà? Kí ni tí ń bẹ Sokoto tí ìran Yorùbá fẹ́ jàǹfààní ẹ̀ tí bàbá wa Aláàfin wa collaboration lọ? Gbogbo àwọn nǹkan yẹn ń pèèyàn sí àjọ tó nírònú, ń pèèyàn sákìyèsí. Ó ń jẹ́ ẹ̀dùn ọkàn, ó ń jẹ́ bànújẹ́ ọkàn fún àwa kan tọ́ra wò wípé kò sí ní tó lè ti Sókótó wá ju ẹ̀sìn Islam náà lọ, kò sí ní tó lè ti Sókótó wá ju àlùmọ́ńjìrì, kò sí nǹkan tó lè wá láti Sókótó ju sàríà lọ. So ṣé kò tí mọ́ túmọ̀ sí pé bàbá wọ̀ Ọ̀wọ́ Adé tí ń sọ ojú òpó tí wọ́n fẹ́ tọ̀? Ẹ̀rín àwọn èèyàn kan pa mí ńgbà tí wọ́n ní ẹnìkan ni wọ́n bá fi já Aláàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ń rò pọ̀ pẹ̀lú Sultan Sokoto lélẹ̀, tó túmọ̀ sí pé yóò mú jàgídíjàgan ẹ̀sìn wá, yóò ṣe kinní kan, yóò mọ báwọn ṣe lókè ọya. Ẹ̀ńtọ́ wá fi ọgbọ́n wọlé as a Christian tí ń wá collaboration kiri òkè ọya ẹ̀ ń kọ́. Ṣé ẹ̀ béèrè lọ́wọ́ ara yín pé collaboration mélòó ńlá láàfin tuntun ti wá ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ káàárọ̀ òjíire? Ǹjẹ́ wọ́n ti wá collaboration dé sọ̀hún sọ́dọ̀ Sógbómọ̀ṣọ́? Ṣé wọ́n ti wá collaboration wá síbàdàn? Káti ẹ̀ yọ ti bàbá wọ̀ nífẹ̀ẹ́ kú òun bẹ̀. Ṣé wọ́n ti wá collaboration dọ́dọ̀ Aláké? Ọ̀ọ́ni ló dórí ipò ló bẹ̀rẹ̀ sí ní tọ́jú lé gbogbo àwọn ọba yìí káàkiri.
Ọọ̀ni ní kínìdí? Àwọn bàbá yìí ti pẹ́ lórí ipò, wọ́n ju àwọn lọ. Ìdínú táwọn fi ń tọ̀ wọ́n lọ. N tí wọ́n ń pè ní ọmọlúàbí gangan nu, ọmọlúàbí ni wọ́n ń pè ní Yorùbá. Now, kí n má rìn jìnnà pọ̀, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí Sultan sọ. Láti bẹ̀, ká wá farabalẹ̀ wo ọ̀rọ̀ tí kú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Ọ̀wọ́adé the First, Ìyàndá Ẹlẹ́wù Ẹ̀tù, táwọn náà sọ. Kí wọ́n gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire kó wá gbé yẹ̀wò lọ́kàn ara rẹ̀, kó wá béèrè wípé kí là ń wá káàkiri, kó wá béèrè wípé kí ni ń lé wa káàkiri. Ìdí ni pé n tá à ń wá lọ Sókótó, ó ń bẹ lápò Sòkòtò wa. Collaboration, kí là ń wá káàkiri? Kí ló wà ní Sókótó tí ò sí ń bí? Bí Sókótó bá dáa, àlùmọ́njèrì ò ní máa wá sílẹ̀ yìí lójoojúmọ́, àlùmọ́njèrì ò ní máa wá síbí lójoojúmọ́. Ẹ ń bá dúró sí títì ni wọ́n mọ̀ pé ojoojúmọ́ làwùsá àti Fúlàní wọlé Yorùbá wa. Ibi ni wọ́n ti nígbàgbọ́ pé wàrà ti sàn, ibi náà gbàgbọ́ pé oyin wà, ibi ni wọ́n gbàgbọ́ wípé báwọn bá débí, rárá fẹ́ kọ̀ rárá fẹ́, àwọn ò rí nǹkan kan máa fi pawọ́ dà, àwọn ò rí nǹkan kan máa bù sẹ́nu. Àwọn tí ń tọrọ báárà, à ń fún wọn lówó. Ṣé wọ́n fún wọn lówó lókè ọ̀yà wọn wá sọ́dọ̀ wa? Àkàndá, ẹ má jẹ́ ń gbà àkókò yín pápápá, ẹ já wo àwọn fídíò yìí, ẹ ṣe é pọ̀.
Thank you for taking time for this visit, because this visit is very, very important, at least for this country, Nigeria, to see us sitting together, cracking jokes and praying for each other here in Sokoto. I was very visible in Oyo when I went for the coronation. I was there near the Alaafin, the old brand new Alaafin, who is never brand new, because no traditional ruler, no king can be said to be new, because from birth he's been anointed by Almighty Allah that you will be what you be. And you will come to be what Allah said you will be. Nobody can stop it. The open assumption of office, definitely you are in a normal environment, because every prince that grew up within the precincts of the royal family, one of the royal family, has the blood of the royal family, will not find it difficult to settle down immediately he was coronated. Today we have our brother.
Ọ̀rọ̀ ní Sultan tilẹ̀ Sokoto sọ yìí. Ṣókí lọ bí oge. Sultan kí wọ́n káàbọ̀, wọ́n ṣàpọ́nlé Aláàfin pé àwọn náà wá o ńgbà tí wọ́n ń ṣe ìwúyè. Ó kí ẹ káàbọ̀, wọ́n dẹ̀ ṣàdúrà fún wọn pé wọ́n pẹ́ lórí àpèrè ọba. Ẹ wá gbọ́ ohun tí bàbá mi fi dáhùn, ẹ gbọ́rọ̀ tí bàbá mi sọ lọ́hùn.
There with me, I came with my entourage. I have Aseyin of Iseyin. Me. I have Olu of Igbóọrà. I have Onifiditi of Fiditi. I have Oloro of Oro. Olusi of Ijara. Same thing, the Oyomesi, my cabinet members, in the person of Baba Agbaki and Sam and Onibode of Igboho. Same thing with Honorable Akeem, the honorable members, the federal level. Same thing with some of my people who have been helping out in making sure that the Alaafin The Great. Thank you very much. So, the people of Oyo, the Oyomesi, all the dignitaries, they are all sending greetings to Sultan of Sokoto and all the people of Sokoto. Thank you very much. And I've come today. The reason why we all of us have been here today is to show appreciation for the fact that you came and we know that you were very, very busy out of your busy time. You came around to grant my coronation. We are here to say a big thank you to you for doing that. May the Almighty Allah continue to be with you in all your endeavors. And again, one of the things again I would like to mention is that my people are here. Immediately when I came out of the flight, I could see a lot of my people. The way I was welcomed, I felt so excited. I was more than happy. And for the fact that they are living here in peace, you have been a good host to them. I'm saying a big thank you to you. Thank you very much. So I'm using this opportunity as well to seek your collaboration. You have been doing very well with my predecessor, Láàfin Lamidi Adeyemi. With what I was being told, that you had a very smooth and very good relationship, which I'm very, very happy with. So the same very good relationship you had with him, so I want that bond and collaboration to continue. So my big thank you go to Your Eminence, Sultan of Sokoto, and all the candidates, and all the people of Sokoto. Thank you very much. I really appreciate you all. And anytime you want to come around to Oyo, you should be rest assured that you will be accommodated and you have a very memorable visit. Thank you very much.
Kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Bàbá Aláàfin ní ilé nílé Fúlàní, kí wọ́n máa bọ̀ lé, kí wọ́n máa wá ṣe fàájì lọ́yọ̀ọ́, torí pé ilé wọn kejì ní Ọ̀yọ́ jẹ́. Ok, èkúté tí ń pàṣàmọ̀ fọlọ́gbò, ọ̀rọ̀ yé wa. Ìtàn náà ló fẹ́ repeat ara ẹ̀ because bàbá wa Aláàfin àná, wọ́n ṣàpọ́nlé Olúwo dáadáa ńgbà tí wọ́n wà láyé. Ọ̀rọ̀ débẹ̀, wọ́n wá sọ fún Olúwo tìwó, àwọn jọ lọ gbọ̀ngàn, ètò kan fẹ́ wáyé ńbẹ̀. Báwọn bá débẹ̀, àwọn ò bó ọ̀rọ̀ lójú ńbẹ̀. Mo wá ní lóòótọ́ ni bàbá wa Aláàfin àná wọ́n ṣe bẹ́ẹ̀ ní Òde Òmù, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́dẹ Òmu. Ó ní tí wọ́n sọ ń bẹ̀, ọ̀rọ̀ tí ì kàn án, ǹgbọ́rọ̀ bá débẹ̀ á sọ ń pa rẹ̀.
Ọ̀rọ̀ tí bàbá sọ ń bẹ̀, bóyá àwọn ọmọ pé èèyàn kì í sọrú ẹ̀, bóyá àwọn ọmọ wípé yóò lẹ́yìn bí òkú ìyá jọjọ tó kú ńlé tí wọ́n rè gbèsè lóko. Aláàfin tòní ni wọ́n ní ilé àwọn làwọn wà ní Sókótó. Ìyẹn wá jẹ́ kí n béèrè lọ́wọ́ ara mi pé ẹ dákun, ńgbà tá a wá sọ pé Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́, táwọn kan wá ń kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀, sáà ti wá parọ́, sáà ti parọ́? Because bàbá èèyàn lèèyàn kọ́kọ́ máa ń ṣàpọ́nlé. Aláàfin ti choose bàbá, to the best of my own understanding. Àkọ́kọ́ ibi tó yẹ kálàfin kọ́kọ́ wọ̀, ilé Oòduà ni. Káwá wo bí Ọọ̀ni ó ṣe tẹ́wọ́ gbà wọ́n, eléyìí ò possible mọ́ o. Káwo bọ́ọ̀ni ó ṣe tẹ́wọ́ gbà wọ́n, káwo bí wọ́n ṣe ṣe pẹ̀lú Ọọ̀ni. Gbogbo ọba tó bá wọn tó wá síbi ìwúyè wọn ńlẹ̀ Yorùbá, mélòó ni wọ́n ti dá ààfin ẹ̀ padà? Ṣé bí Yorùbá ní báwo bá kì fún ni ṣe là á kì fáwo padà, bù fún mi kí n bù fún ọlọ́pọ̀lọ́ ké lódò. Ẹni ọba sínwín bí òkú yẹ ni ńlá ya wèrè bí òkú bàbá tiẹ̀. Lóòótọ́ Sultan ti Sokoto náà wà àpé ọ̀dà láti appreciate èèyàn, ṣùgbọ́n collaboration lórí kíni láì kìí ṣe government. Government ní máa wá collaboration, iléeṣẹ́ àdáni, iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ òkè òkun. Ẹ wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, a nílẹ̀ á fún yín, ẹ wá dá iléeṣẹ́ lẹ̀ káwọn ọmọ owó oríṣẹ́ ṣe ń bẹ̀. Iṣẹ́ wo ní Sokoto fẹ́ wá dálẹ̀ lọ́yọ̀ọ́? Ṣé ilé kéwú tí ń bẹ lọ́yọ̀ọ́ ò tí ì tó ni? Àlùmọ́jìrì tí ń bẹ lọ́yọ̀ọ́ ò tí ì tó? Ọ̀yọ́ yàtọ̀ sábúlé kó. Gbogbo ẹnu mo fi sọ, mo mọ̀ Ọ̀yọ́ ni. Ìgboro Ọ̀yọ́ ò develop yàtọ̀ sí bó ṣe wà látọdúnmọdún. Ṣé Sultan ní ọ̀wà la títì ni? Ẹnìkan ń sọ̀rọ̀ lórí program, ń pè ń jọ́ tán pè mí sórí program pé kí ni iléèwé gíga wo ló wà lọ́yọ̀ọ́? Mo ní Emmanuel Aláyàndé ń bẹ ń bẹ, ó lè ti wà ń bẹ tipẹ́tipẹ́. Ládòkè Akíntọ́lá Yunifásitì ń bẹ lÓgbómọ̀ṣọ́. Àìmọye yunifásitì ní ń bẹ ń Bàdàn, ó lè wo ní ń bẹ lọ́yọ̀ọ́. Sì mọ yanu bí ajá gbẹran lẹ́bu. So láì fàsìkò wa ṣòfò rárá, ò ní pé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ikú bàbá yèyé. Wọ́n ní àwọn ń fẹ́ ìfọwọ́sowọ́pọ̀, àjọṣepọ̀, collaboration látọ̀dọ̀ Sultan of Sokoto. Ẹ já béèrè pé kí ni collaboration tí wọ́n fẹ́ ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ káàrọ̀ òjíire. Àwọn bàbá wa Ọ̀ràngún ńlá méjèèjì, àtọ̀ràngún ńlá àtọ̀ràngún òkè ńlá, wọ́n lọ sọ́yọ́, wọn ráàyè rálàfin. Ǹjẹ́ Aláàfin ti sọ pé àwọn tán bínú lọ yìí jẹ́rìí kí wọn kó lè tán nù wọn? Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ẹ má gbàgbé, mo ní ilé ẹ̀kọ́ gíga Ifọ̀ College of Management and Technology pé wọ́n fún mi lóore ọ̀fẹ́ kan látàrí tàyájọ́ ọjọ́ ìbí mi tí ń bọ̀ lọ́nà, èyí ò nínú oṣù kẹjọ. Wọ́n wá ní àwọn fún mi létò ẹ̀kọ́ ọ̀fẹ́ kí n fún 40 ọmọ, kí n má parọ́, kí n má jalè. Tí n bá ṣí mẹ́sẹ̀gì mi, àwọn tí ń bẹ ń bẹ̀ wọ́n ti lé lógójì. Mo wá fẹ́ ṣèyí lórí prógráàmù gangan láti kọ̀míìtì ilé ìwé yìí pé kí wọ́n má bínú o, àṣetán ló lórí yìí wa, ìdúpẹ́ lọ́wọ́ aláṣekù, àti pé bá a bá dáṣọ fọ́lẹ̀ ṣe là á pa láró, bá a bá la ọ̀lẹ́ níjà ṣe là á sìn délé. Bọ́n bá bá ń sọ di 100, Kò tí ì pọ̀ lápọ̀jù torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń béèrè sí i. Ifọ̀ College of Management and Technology, àwọn courses wọ̀nyí wọ́n ní Faculty of Science and Engineering, ND Accountancy, ND Business Administration Management, ND Multimedia and Mass Communication Technology, ND Public Administration. Ní Faculty of Management Science and Arts, wọ́n ní ND Computer Science, ND Computer Software Engineering, ND Computer Hardware Engineering, ND Networking and System Security. Mo wá ní ẹni tí ó bá lọ kó gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ó san 50,000 náírà fọ́dún kan. ND 1, ₦50,000, ND 2, ₦50,000. Ilé gbígbé, ìwọ lọ́sọ̀ọ̀tì ààrẹ, torí mi ò fọkàn sí pé bóyá hostel yẹn lè kù. First come, first serve ni. Àwọn tó bá kọ́kọ́ débẹ̀, fọ́ọ̀mù ń bẹ lọ́wọ́ mi, ṣùgbọ́n fàǹfààní àwọn èèyàn tí ó tún ẹ̀sẹ̀ dààmú wá sílé Ifẹ̀, ẹ̀ ń bá wà ń Bàdàn, tó wà lábẹ́òkúta, tó wà lóṣogbo, kí wọ́n kúkú máa lọ sílé ìwé yẹn. Ifọ̀ ló wà, Ifọ̀ ló wà ní kìlómítà 50, Lagos Abẹ́òkúta Expressway, Techno bus stop, Ifọ̀, ìpínlẹ̀ Ògùn. Hostel tó wà nínú ilé ìwé yẹn, taládàáni ni. Bó ṣe wá jẹ́ taládàáni yẹn now, ààyè ńbẹ́ńbẹ́, bed space fọ́mọ kan ₦70,000. Ó túmọ̀ sí pé ọmọ tí ó bá lọ tó sì fẹ́ gbé ní hostel yẹn, tí ó bá tí táyì ó bá tí tán bẹ̀ o, 120,000 ni yóò san fún dídí ọdún kan báwọn. So ẹni tó bá fẹ́ jàǹfààní ẹ̀, kí lẹ́ ṣe? Òun náà ni pé ẹ send orúkọ yín àti nọ́mbà yín sèmi lórí WhatsApp. Kó dẹ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ sí láti ṣe, kọ́kàn mọ́ gbà yí ẹ̀ kalẹ̀. Ẹni tó ṣe tán, ẹ ti gbọ́ nǹkan tó entail, nǹkan tó wà nídìí ẹ̀, nǹkan tó jẹ mọ́. Ẹ ń bá lágbára ẹ̀ tàbí tó rán tó déèyàn tó fẹ́ ràn lọ ní kó send orúkọ àti nọ́mbà sí mi. Èmi ò fi sọwọ́ sí wọn nílé ìwé. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ sá máa sọ wípé, ẹ sá sọ wípé látọ̀dọ̀ Awíkonko. Ẹ bá sọ pé látọ̀dọ̀ Awíkonko, wọ́n wo list tó wà ńlẹ̀ lábẹ́ orúkọ mi, wọ́n dẹ̀ gbà yín wọlé sílé ìwé. Ẹ má gbàgbé o, kì í ṣe dandan hostel tí ń bẹ́nu ilé ìwé yẹn lẹ lè gbà o. Ẹ lè rent ilé sítòsí ibẹ̀. Bẹ́ẹ̀ bá ní family tí ń gbé bẹ̀ tẹ́ fẹ́ gbé lọ́dọ̀ wọn, oore ọ̀fẹ́ àtàyè wà. Àánú Olódùmarè onífẹ́ nìkan kan wá sílẹ̀. Ó jẹ́ báwọn lórí ti Ifọ̀ College of Management and Technology. Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ má gbàgbé pé sinimá mi ń bẹ lórí YouTube. Sinimá mi míì dẹ̀ tó ń bọ̀ lọ́nà. Àbẹ̀ní Ẹ̀rọ ti wà lórí YouTube, Àbẹ̀ní Èṣù ti wà lórí YouTube. Bákan náà, Ajagunta ń bọ̀ lọ́nà from the stable of Adéoyè Àbẹ̀fẹ́ Awíkonko pẹ̀lú ògo Ọlọ́run. Bó bá ti jáde, ẹ bá ń wò ó, kẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Bẹ́ẹ̀ bá ti ń wò, kẹ́ bá mi share ẹ̀. Ẹ má wá gbàgbé náà, lórí Facebook, ẹ follow page mi, Awikonko TV Official, Awikonko TV, ẹ fọ official sí lẹ́yìn, Awikonko TV Official. Lórí YouTube, ẹ subscribe sí channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látà wípé Ajagunta la kọ́lé rẹ̀ o. Àwíkòwò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò.
Ò rí bí iyán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò.